Wòlíì yìí, tẹ́ bá rí níbi tó ti ń jó, tẹ́ bá rí níbi tó ti ń jó, you will think that she doesn't have something that is bothering her. Bí gbogbo nǹkan tẹ́ ń rí lórí social media bó ṣe rí nìyẹn. Gbogbo àwọn tẹ́ ń rí tó ń rẹ́rìn-ín, tẹ́ ẹ rò pé everything is working for them, ìwọ tó ń fọlá wọn tọrọ gan, your own health is more sound. Health ẹ sound gan ju tẹlòmíì lọ. But because behind every smile there is a lot of pains tó wà hidden. Yorùbá sọ wípé gbàmígbàmí ò ya àgbà, ẹranko búburú ń lé mi bọ̀, kò ya ọdẹ, kò yẹ ọdẹ. Ṣe expect kí Egbin Ọ̀run kó wá sórí live chat, kó wá máa sọ pé, "Ah, ẹ̀yin èèyàn mi o, ah, ẹ̀yin ti fẹ́ pa mí o, ẹ̀yin ń dùn mí o, ah, ẹ̀yin yìí ń sọ mí o"? Ẹni táyìn ń wojú kò ní ever mú pain ẹ̀ wá síta. Nǹkan tí wọ́n bá fẹ́ kẹ́ rí lẹ máa rí, because she will want to encourage you wípé life is good. But tẹ́yin bá ti rí èèyàn tẹ́ rí wípé ẹni yẹn, things are working, ẹ believe pé èèyàn náà ò ní challenges. Kò sí ẹ̀dá tí Ọlọ́run dá tí ò ní challenges, kò sí. But you need to take care of your health. Ṣe rí wípé nínú pains ẹ̀, á tún jáde, á tún wá sí online. Ó sọ wípé tóun bá ti jókòó jù, ó ní ẹ̀yìn yẹn máa ń dùn, ó ní ẹ̀yìn yẹn máa ń sàn. Á dẹ̀ tún wá sí online, á tún ṣe program. Bóyá tó bá délé, tó bá parí iṣẹ́ yẹn, ó lè wá lie down, kó ní káwọn ọmọ máa bóun massage, kó máa ṣe oríṣiríṣi. Ṣẹ́yìn mọ nǹkan tó ń ṣẹlẹ̀ behind closed doors of the people you are watching? Do you know what happens behind closed door? Stop judging people. Ẹ stop láti máa judge èèyàn. Ìgbà tó wà láyé, ẹ sọ fún wípé à ẹ kìnnìkan kìnnìkan lẹ rí o, kìnnìkan kìnnìkan lẹ rí o. Ó wá kú tán, ẹ wá ṣe gbogbo ẹ bálá bàlá bàlá bàlá. Ẹ wá ń pick ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ, ẹ wá ń pick ẹ, wá ń pick ẹ, ẹ wá fẹ́ máa manipulate irú ikú tó parábìnrin yìí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, the only evidence tẹ́mi believe òun ni eléyìí tí mummy kan, I think wòlíì prophetess, mi mọ̀, I've never seen that prophetess before anyway, mi rí wọn rí, I have to be frank. Ṣùgbọ́n nígbà tí mo wo fídíò tí mummy yẹn ṣe, tó dẹ̀ contain voice Egbin Ọ̀run gangan fúnra ẹ̀, mo kàn ń sọ wípé Jésù, I'm telling you, ẹ̀yin tó jẹ́ wípé ẹ fẹ́ ju sáyé tẹ̀yin ò lè kú, tí ò tí ì séèyàn kankan tó kú rí lẹ́bí yín, tẹ wá tẹnu bọ ọ̀rọ̀ ẹ̀ tí ẹ̀ jẹ́ kó kú yẹn gan, ẹ̀ tí ẹ̀ tí ì jẹ́ kó forí lé òṣùká, tẹ́ ti bẹ̀rẹ̀ sí tíà ẹ̀. I saw that video. Mi ì rí mummy, mi ì rí woman yẹn rí, but I heard it with my ears, voice Egbin Ọ̀run níbi tó ti ń explain nǹkan tó ń pass through nínú àgọ́ ara ẹ̀. Ara ò kì í ṣòkúta. Kò sí kankan nínú wa tí a lè sick. Kò, in fact, majority of the people tí wọ́n ń castigate Egbin Ọ̀run gan, àwọn gan ní health challenges. But kò yà mí lẹ́nu ṣá o, torí Jésù Kristi gan, nígbà tí Jésù gan wà láyé, nǹkan tá a ṣe sí Jésù gan tá à ń tẹ̀lé, ó burú ju nǹkan tá à ń ṣe fún Egbin Ọ̀run ní ìsín lọ. Ẹ rántí wípé nígbà tí wọ́n fẹ́ kan Jésù mọ́ àgbélébù, sister mi Adélékè Adébíyìnpé, gbogbo yín pátá ni mo rí, ẹ jọ̀ọ́. Ẹ rántí wípé nígbà tó fẹ́ kan Jésù gan mọ́ àgbélébù, àwọn kan ń kẹ́gàn ẹ̀, wọ́n sọ wípé, "Ṣe bó o pera ẹ lálágbára? Ṣe bí wòlíì ló pera ẹ? Tó bá dá ẹ lójú pọ́mọ Ọlọ́run ni ẹ, ó yá, wá ṣe báyìí, wá ṣe báyìí." Jésù sọ wípé a ti kọ́ ọ́ wípé ó máa ṣẹlẹ̀. So whatever tó bá ṣẹlẹ̀ sí ẹnikẹ́ni, ẹ má jẹ́ ká máa manipulate, ká máa twist ẹ̀. Orin ìjọ kan wà, to be precise, orin Cele kan wà, ó máa ń sọ wípé gbogbo wa ni yóò dúró níwájú Olúwa, àtèwe àti àgbà, a ó sì rojọ́ wa. Gbogbo ayé ló ṣẹ̀ tí wọ́n sì kùnà ògo rẹ̀. Ẹlẹ́ṣẹ̀, orúkọ Jésù yóò gbà wá là. Kò sí ọ̀nà mìíràn tó tọ́ka sọ́run. Ẹ̀yin aráyé, ẹ yára wá gba Jésù.
Ń sọ wípé gbogbo wa báyìí la ó dúró, àti ìwọ tó ń dájọ́ àtẹni tó ń dájọ́, gbogbo wa la máa dúró níwájú ìtẹ́ ìdájọ́. A máa ro ẹjọ́ wa lẹ́yọ kọ̀ọ̀kan. Kí ló fẹ́ rò? Kí lèmi náà fẹ́ rò? Orin míì tún sọ pé kìlà ó wí, kí la ó sọ gbà tí bàbá bá pè wá o pé ọmọ ṣíwọ́ kò máa bọ̀ wá ṣírò iṣẹ́ ọwọ́ rẹ̀. Kò sẹ́ni tó lè dá ọjọ́ ikú ẹ̀ dúró. Èèyàn tó máa kú lónìí kò ní dọ̀la. Ẹ gbàgbé irú agbára tí ìbáwùkẹ́ni náà ní. Kí ló ń ṣe wá ganan tá àti ẹ̀ wá ní respect fún òkú, tá àti ẹ̀ wá ní àti ẹ̀ tí wá sọ sympathy nù lórílẹ̀‐èdè Nàìjíríà? Ajá lásán lásán, ajá lásán tó bá kú ní orílẹ̀‐èdè tá a wà yìí, wọ́n máa ń ní sympathy, wọ́n máa ń ní gbogbo ọkàn wọn máa dàrú bíi pé ẹ̀mí gidi ló bọ́, bíi pé ẹ̀mí èèyàn ló bọ́. Àwa ò tiẹ̀ wá ní àti ẹ̀ wá ní sympathy fún òkú kankan mọ́. We don't even have sympathy again. And those of you that are condemning other people, what you are doing, nǹkan tẹ̀ ń ṣe ní ìkọ̀kọ̀, ó burú jáì, ó burú jáì. Ẹ̀kọ́ kan tí mo fẹ́ ká kọ́, because I don't have much time láti lò lórí ìkànnì yìí. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ sí Egbin Ọ̀run, it can happen to any pastor tí ò bá take care health ẹ̀. Gbogbo yàtọ̀ sí àwọn pásítọ̀ gan, èmi àtẹ̀yìn tẹ́ ń wò mí yìí, ikú kan ló máa pa ẹ̀dá tá a bá ti take care ètò ìlera wa, tí ò bá ti ká wa lára. Some of us, ayé aláyé la máa ń tọ̀ ká. Tí n bá béèrè lọ́wọ́ ẹlòmíì pé nísìn, ìgbà wo ló ti lọ sí hospital last tó ti lọ check blood pressure ẹ? Ẹlòmíì máa máa wò wípé òun strong. Lóòótọ́ ló strong, ṣùgbọ́n ara ti ń kú díẹ̀díẹ̀ tó o bá tí ì mọ̀. Majority àwọn ìránṣẹ́ Ọlọ́run, wọ́n máa ń fárí olórí, wọn kì í rí orí tara wọn fá. The so-called men of God and prophets, wọ́n máa wà lórí pew for longer days, wọ́n á láwọn ń wàásù ìjọba Ọlọ́run. Of what importance ní ìwàásù ìjọba Ọlọ́run tẹ̀ ń wà, tẹ́yìn gan fúnra ara yín tẹ́ ti ń kú sínú ara, tẹ́ take care ara yín? Ìránṣẹ́ Ọlọ́run míì, ó mọ̀ wípé health òun ò gbé ààwẹ̀ gbígbà, á wá sọ pé òun fẹ́ gba ààwẹ̀ bíríbírí. Nígbà tó bá wá yá, tí okùn ẹ̀mí yẹn kàn já pàtì, àwọn ayé á ní wọ́n á ní bóyá ó ti tọwọ́ bọ nǹkan kan ni, wọ́n á ní bóyá ó lọ gbàgbára níbì kan ni, wọ́n á ní bóyá ó lọ gbàgbára níbì kan ni. Ẹ̀yin lẹ̀ ń fún àwọn èèyàn láàyè láti máa sọ nǹkan tí ò yẹ kán sọ sínú ayé yín, nítorí wípé ẹ̀ ń fá orí olórí, ẹ̀ lè fá titara yín. Pásítọ̀ míì wà tó jẹ́ wípé ọmọ ẹ̀ ń kú lọ nínú ilé, kò ní bójútó ayé ọmọ ẹ̀. Ọmọ ọlọ́mọ ló máa máa sáré lé káàkiri. Ọmọ ọlọ́mọ ló máa máa sáré lé káàkiri. Èmi àti ojú tó ń wò mí àti etí tó ń gbọ́ mi, ẹ jẹ́ ká fi ikú Egbin Ọ̀run ká fi ṣe àríkọ́gbọ́n. Ẹ jẹ́ ká lọ máa check health wa wò. Lóòótọ́, orílẹ̀-èdè Nàìjíríà, ó lè jẹ́ orílẹ̀-èdè tó jẹ́ wípé ètò ìlera àbí ọ̀rọ̀ nípa ìlera tó mẹ́hẹ, tó jẹ́ wípé tẹ́ bá lọ sí hospital gan, ordinary paracetamol wọ́n lè má rí fún yín. But at the same time, àwọn owó tá a fi ń ra gèlè, tá a fi ń ra shoe and bag, ẹ dẹ̀ jẹ́ ká ná sí health wa. Nígbà tí mo gbọ́ voice yẹn, mo wò wípé, wow, this woman has been so busy láti máa settle àwọn ìṣòro tí àwọn èèyàn kan ní. Wọ́n máa wà ní online, she will be praying, a máa gbàdúrà, a máa prophesy, neglecting her own health. Ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. Yàtọ̀ sí pásítọ̀ gan, ẹ jẹ́ ká tún gbé ọ̀rọ̀ àwọn pásítọ̀, ẹ jẹ́ ká gbé sẹ́gbẹ̀ẹ́. Àwọn oníṣòwò kan wà, àwa oníṣòwò kan wà tó jẹ́ wípé bí owó wa bó ṣe máa máa multiply, bówó wa ṣe máa máa multiply là ń lé ká. Ẹ̀mí tó ń provide owó tá à ń lé yẹn, à nurture ẹ̀, à nourish ẹ̀. Ṣe lẹ́lòmíì máa máa fowó dájọ́ káàkiri instead tó fi máa jẹun sí ẹnu ara ẹ̀, kò ní jẹun sẹ́nu ara ẹ̀. Ẹlòmíì, Nǹkan tó need tí ara ẹ̀ fi máa wà okay. Èló ni wọ́n ń ta blood pressure cuff? Ìyẹn ò tiẹ̀ tún nídìí kó o dé hospital kó o tó wo blood pressure ẹ. Ìgbà wo ló wo blood pressure ẹ last? A máa ń dúró di ọjọ́ tí àìsàn bá dé, ìgbà yẹn la máa ń rántí wípé yes, ó yẹ ká lọ ṣàbẹ̀wò sí àgọ́ ara wa. Ẹ jẹ́ ká stop eléyìí. Ẹ fi ti Egbin Ọ̀run, ẹ fi ṣàríkọ́gbọ́n. Ẹ fi ti àwọn pásítọ̀ tí wọ́n ti kú láìpẹ́ ọjọ́, ẹ fi ṣàríkọ́gbọ́n. Ẹ yéé gbà àwẹ̀. Tó o bá mọ̀ wípé health ẹ ò gbé àwẹ̀ gbígbà, drop àwẹ̀ gbígbà. Ọlọ́run kọ́ là ń gbà àwẹ̀ fún. There's one of my colleague tájọ ń ṣiṣẹ́, bóyá nìyẹn gan wo fídíò yìí nsìn, I don't know. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ àwẹ̀ Muslim yẹn, this man started, ó bẹ̀rẹ̀ àwẹ̀ yẹn, wọn ò tí ì gbájú mẹ́rin lọ, man yìí ti ń lose shape. Man yẹn wá wò wípé ẹgbọ́n náà, ó mà ti ń lose shape. Ó dẹ̀ stop láti máa gbàwẹ̀ yẹn. Mo wá gbé fún, I respect him for that. Mo ní yes, mo ní that is the right thing for you to do. Mo ní because tó o bá continue àwẹ̀ yìí, Baba Usman, longest time. Mo ní tó o bá continue àwẹ̀ yìí, tẹ́lẹ̀ mi bá gbà, Ọlọ́run ò rán ẹ. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ó ṣe jẹ́ wípé àwa dúdú yìí, àwa Áfíríkà, kí ló dé tó ṣe pàwa gan la lógun ayé jù? Ṣáwọn òyìnbó ò lógun ayé ni? Ẹlòmíì, from one orí òkè to another, orí òkè kan dórí òkè kejì, orí òkè kan dórí òkè kejì, àti jẹun máa dogun. Wá tún sọ pé kẹ́ ẹ lọ máa gbàwẹ̀ bíríbírí. Gbogbo ojú tó ń wò mí, àdánwò tó máa dé bá yín tẹ́ ẹ̀ fi ní rójú ráàyè láti take ara yín kò ní dé bá yín o. Àdánwò àti ogun ayé tó máa ṣèèyàn tí kì í mú èèyàn rójú ráàyè láti mọ nǹkan tó kù nínú ayé èèyàn, irú ogun bẹ́ẹ̀ ò ní jà yín tọmọtọmọ. Kí ló dé tó fi jẹ́ wípé àwa dúdú yìí la máa ń wa ogun máyà? Kí ló dé tó jẹ́ pé ayé ogun la wá? Kí ló dé tó jẹ́ wípé ayé ogun la wá? Ẹ béèrè lọ́wọ́ ẹlòmíì, ẹ̀mélòó lẹlòmíì ń jẹun lójúmọ́? Ẹlòmíì, bóyá ẹ̀ẹ̀mejì péré ló ń jẹun láàrin ọ̀sẹ̀. Every other day, àwẹ̀ ló fi ń gbà, àwẹ̀ ló fi ń gbà lọ́kùlà. Ẹ wá béèrè wípé kí ni outcome gbogbo làlà kókó fẹ̀fẹ̀ from orí òkè àbáyọrí, orí òkè àṣẹ́gun, orí òkè àdínà, orí òkè àtúnà? Ẹ béèrè pé kí ló mú bọ̀? Gbogbo most of àwọn wàhálà tá a kóra wa sí, wàhálà Ọlọ́run ò rán wa. Àwẹ̀ funfun, ẹlòmíì á tún lọ nínú àwẹ̀ funfun, àwẹ̀ funfun. Ẹni ara àwọn tó dẹ̀ ń gba àwẹ̀ yìí, ìmí inú wọn ó ní oògùn tó yẹ kó lò. Doctor máa prescribe oògùn fẹ́lòmíì, ẹlòmíì á máa sọ pé, "I reject it in Jesus' name, it is not my portion, it is kíní kan, it is kíní kan." Wọ́n á wá bẹ̀rẹ̀ àwẹ̀ tá à ń wí yìí. Ẹlòmíì, wọ́n á ní kó lọ gbómi sínú pẹpẹ kan. Ẹlòmíì, wọ́n á ní kó lọ ṣe kinní kan. Mi ò sọ fún yín wípé agbára ò sí nínú àdúrà, ẹ má ṣì mí gbọ́. Ṣùgbọ́n Bible tá a là ń kà, mi ò mọ tẹ̀sìn kejì o. Ẹni tó fún mi ní stars yẹn, mo dúpẹ́ o. Mi ò mọ tẹ̀sìn kejì because nǹkan tí mi ò bá mọ̀ nípa ẹ̀, I don't want to dabble into it. Wọ́n ní kó lọ gbómi sínú pẹpẹ kan, wọ́n ní kó lọ ṣe kinní kan, wọ́n wá jù wọ́n sí àwẹ̀ bíríbírí. Ẹni tó mọ̀ wípé òun ní ulcer, ẹni tó mọ̀ wípé òun ní health condition kan tó ń bá òun fínra, kò wá nílò oògùn, á wá máa lo prayer. Bible tá a dẹ̀ ń kà, there is a portion in the Bible that says wisdom is profitable. Where is your own wisdom? Use your wisdom. Stop being gullible. Kí ló dé? Kí ló dé tí ọpọlọ wa ò kí ń ṣiṣẹ́? Ẹni tó ní diabetes, tó ní ìtọ̀ ṣúgà, tó jẹ́ pé dókítà ti sọ fún wípé oògùn tó yẹ kó máa lò ní, pásítọ̀ kan wá tàn án, á wá sọ fún wípé oògùn yẹn ń kọ́ kó lọ kó sẹ́gbẹ̀ẹ́ kan, àwọn máa ṣe kinní kan fún tó máa máa mu àbẹ́lẹ̀ tó máa máa tọ́lá. Òun náà á wá lọ pa oògùn yẹn tì. Nígbà tó bá wá pa oògùn tì, tí health yẹn bá ti wá nira, ìgbà yẹn wọ́n ṣẹ̀ wá sọ fún wípé òkè kan máa lọ sí hospital. Kí ló ṣe wá àwa dúdú?
Kí ló dé tọpọlọ wa náà, kí ló dé tó ṣe dúdú tó báyìí? Ẹ wo ọ̀dọ́mọdékùnrin ẹ̀, that young man tó kú, Pope John Paul. Ṣé ẹ mọ̀ wípé ignorance ni wọ́n fi pa bọ̀bọ́ yẹn? Ignorance ló pa bọ̀bọ́ yẹn. The guy will have survived, but torí African mentality wa, èèyàn tó jẹ́ pé ó ti rì sínú omi tó ti gbé jáde, what are you expected to do? To do CPR, cardiopulmonary resuscitation, kẹ́ ẹ ṣe fún kí everything wà okay. Ẹ kọ́kọ́ gbé lọ sílé babaláwo nítorí wípé ibẹ̀ ni ìgbàgbọ́ yín wà. Kí ló máa ń ṣe wá ná tá a lè yá ara wa ní brain? Ẹlòmíín wà, ó ti mọ condition health ẹ̀, but torí pé kò fẹ́ káwọn èèyàn máa wò òun wípé òun ń ṣàìsàn, á wá máa dé mọ́ra, á wá máa pa ìsàn yẹn mọ́ra, á wá máa fi àdúrà. Let me tell you, ìgbésẹ̀ tó o bá ń gbàdúrà, o gbọ́dọ̀ tún gbé ìgbésẹ̀ lé. Ìgbésẹ̀ tí mo mean, mi sọ pé kó o tójú bọlé. Ìgbésẹ̀ yẹn ni wípé ibi tó bá ti yẹ kó o lo oògùn, tó bá ti yẹ kó o lọ sí hospital, lọ sí hospital, lọ ṣe check up. Stop deceiving yourself. Don't allow any man of God come and deceive yín. I know years ago, mi mọ̀ bóyá àwọn church yẹn ṣì wà. Mi ì fẹ́ dárúkọ ìjọ yẹn, mi ò fẹ́ dárúkọ ìjọ yẹn. Àwọn ìjọ kan wà ní Nàìjíríà yẹn tó jẹ́ pé wọn kì í lóògùn, wọn kì í lóògùn. Ẹ ti mọ̀jọ́ tí mò ń sọ, ẹnu mi kọ́ lẹ ti máa gbọ́. Kò sí nǹkan tó bá ṣe wọ́n láyé yìí, wọn ò ní lóògùn, wọn á máa lo faith. Bẹ́ẹ̀ làwọn ọmọ ìjọ dẹ̀ ń kú. Tí àwọn aboyún wọn tó bá lóyún, wọn ò ní jẹ́ kán lọ sí hospital, wọn á máa lo faith tí ò sí ń bẹ̀. Ìwọ tó o bá fẹ́ lo faith, ah, Bible, ọ̀rọ̀ Ọlọ́run máa pè é, ó ní ta ni yóò gun orí òkè Olúwa lọ? Ó ní ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun. Ṣó o lọ́wọ́ mímọ́ kó o tó ké pè é? Ṣé àyà ẹ funfun kó o tó ké pè? We are just being religious. A ní bẹ̀rù Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run ò sí lọ́kàn wa. A kàn gbé ẹ̀sìn sórí bíi háràhárà ni. Tẹ́ ẹ bá pe ẹlòmíì, wàláì, orí òkè tó máa dárúkọ fún yín á lé ní 1,000. Orí òkè tí ẹlòmíì máa dárúkọ fún yín, ó máa lé ní 1,000, torí pé ó ti tọ́ gbogbo ẹ̀. Ẹlòmíì gan ti da lákìísà látàrí bó ṣe ń kiri káàkiri. Wọ́n ti gbagbá lórí ẹlòmíì, wọ́n ti sọ ẹlòmíì gan da láìmọ̀ ṣe. Until you wake up and use God's wisdom. Kò sí ẹni tí Ọlọ́run ò fún ní ọgbọ́n. Ọgbọ́n ju agbára lọ. Tí ọgbọ́n ò bá ju agbára lọ ni, àwọn bàbá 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 ńbo ni wọ́n wà lénìí? Ìyẹn tó bá mú tí àwọn bàbá tí a gba ẹ̀sìn lọ́wọ́ wọn, àwọn olórí ẹ̀sìn tá a gba ẹ̀sìn lọ́wọ́ wọn, ibo náà wà lénìí? Ṣàwa lágbára lórí ikú ni? A lágbára lórí ikú. The only thing tá a lágbára lórí ẹ̀, òun náà ni to live your life rightly. Live your life rightly. Live it the right way. Live it the right way. Okay, gẹ́gẹ́ bí fídíò tí mo ní mo gbọ́, ẹ jẹ́ kí n play ẹ̀. Mo mọ̀ pé gbogbo yín lẹ ti rí, gbogbo yín lẹ ti rí fídíò yẹn, but I have something to say. Ẹ jẹ́ ká gbọ́.
Ẹ máa gbọ́.
Ẹ máa gbọ́.
Ni mo lọ Canada.
Now, ohun Egbin Ọ̀run lẹ fẹ́ gbọ́ yìí o. Voice, direct word from Egbin Ọ̀run tó confide in this prophetess. Wọ́n sọ pé wẹ̀ mummy yẹn, wọ́n ní Prophetess Ọláìdé ni wọ́n ń jẹ́. Egbin Ọ̀run ló dìídì ló bá mummy yìí sọ̀rọ̀. Fún gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ kinní kan ló pa, kinní kan ló pa, this is her own statement, ọ̀rọ̀ látẹnu Egbin Ọ̀run, that she's having challenges. Ẹ má jẹ́ ká tanra wa. Ẹ tí ì rí pásítọ̀ tó jẹ́ wípé tó bá pray fáwọn èèyàn tó máa ń rí ọmọ, tọ́lọ́ máa ń gba ẹnu ẹ̀ láti jẹ́ kí àwọn obìnrin rí ọmọ bí, tó ń gan òdẹ̀ rọ́mọ bí, kò míì wípé kò lágbára náà. Ẹ.
Tí ì rí pásítọ̀ tó jẹ́ wípé kò sí ẹni tí ó bá sọ pé òun wá ọmọ, tí irú pásítọ̀ bẹ́ẹ̀ bá tó bá pray fúnrú ẹni bẹ́ẹ̀. Sister Jíbọ́lá, mo rí yín. Tó jẹ́ wípé tí irú pásítọ̀ yẹn tó bá pray fẹ́ni tó ń wá ọmọ, lọ́gán ni ọlẹ̀ ọmọ máa sọ nínú ẹ̀, tí ìyàwó tiẹ̀ gan ò dẹ̀ rọ́mọ bí. Ṣé ìyẹn wá sọ wípé ẹni yẹn ò wá lágbára ni? Kò ń ṣe bẹ́ẹ̀, kò ń ṣe bẹ́ẹ̀. Tá a bá rí nǹkan sọ, tá a bá rí nǹkan sọ, ẹ jẹ́ ká dákẹ́, ẹ jẹ́ ká dákẹ́. Ṣé àwọn doctor gan, ti àwọn physicians, àwọn medical doctors, àwọn medical doctors, ṣé wọn kì í kú ni? Ṣé medical doctors ò kì í kú? Ẹ sọ fún mi, ṣé medical doctors ò kì í kú? Ṣé ọmọ medical doctors ò kì í kú? Ṣé medical doctor ò mọ oògùn tó lè prescribe fún ìyàwó ẹ̀ kó má kú? Àní Ọlọ́run lọ̀gá gbogbo wa. Lẹ́yìn Ọlọ́run, wóróworó ni yòókù kù. Ẹ lọ jáwọ́ nínú gbogbo yàmàyàmà tẹ̀ ń ṣe kiri yẹn. Lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run ló tún kù. Kò sí ẹnì kankan, kò sí ẹnì kankan lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run ló tún kù. Ẹ má jẹ́ ká máa fi wèrè pe Ọlọ́run lẹ́jọ́. Ẹ má jẹ́ ká máa fi wèrè pe Ọlọ́run lẹ́jọ́. Where are the prophets of old? Ṣé Jésù tá là ń tẹ̀lé gan, ṣé kò kú ni? Jesus died at the age of 33. Orúkọ ẹ̀ dẹ̀ ṣì ń ṣèyanu lọ. Ṣé ká wá sọ pé Jésù ò lágbára tó lè fi jí ara ẹ̀ ni? Àní kẹ́ ẹ má máa sọ̀rọ̀ tẹ́ tó jẹ́ wípé ẹ̀yin gan fúnra ara yín, ẹ tún máa máa fẹnu kọ lọ́dọ̀ Ọlọ́run. Lẹ́yìn Ọlọ́run, wóróworó ló kù. Stop being paranoid. A lot of àwa dúdú àti wà too paranoid. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí olóògbé Egbin Ọ̀run tó sọ concerning challenges tó ń bá fínra. Ṣó wá mí pé torí pé ó jẹ́ wòlíì, ṣó mí pé kò ní ní challenge? Ṣe bí omi àtẹ̀jẹ̀ ló ń ràn nínú vein ẹ̀, ibi tá a ti máa ń ṣí nìyẹn. She is just like every one of us. Gbogbo àwọn bàbá bàbá bàbá, àwọn bàbá tá à ń tẹ̀lé, àwọn bàbá ìgbàgbọ́ tá à ń tẹ̀lé, they are just like every one of us. They are like every one of us. They are like every one of us. Omi àtẹ̀jẹ̀ òun ló máa ń mú mi tí inú máa ń bí mi tó bá sọ pé ẹ pásítọ̀ kan ṣe kinní kan. Ẹ jọ̀ọ́, ṣé pásítọ̀ ò kì í ṣèyàn ni? Is that pastor not a human being? Ṣé kò ní flesh and blood ni? Ọlọ́run nìkan ni ò sí àṣìṣe fún. Ọlọ́run nìkan ni ò sí àṣìṣe fún. Ẹ gbà fún Ọlọ́run ní gbogbo ohunkóhun tẹ́ ẹ bá ń pass through.
Long hour flight ni.
Ẹ máa gbọ́ o.
September, October.
Ẹ ṣe.
No, October, November ni mo lọ sí Germany yẹn.
Ẹ máa gbọ́.
Long hour flight náà ni.
Ẹ ṣe.
So mo ti pẹ́ jù lórí ìjókòó, kí nìyẹn wá affect mi tó rẹ̀.
Egbin Ọ̀run sọ wípé òun lọ sí ìrìn àjò kan. Ó ní òun ti pẹ́ jù lórí ìjókòó. Ó ní wípé láti ìgbà yẹn, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
December yìí gan yẹ kí n wà London, mi lọ mọ́ ni.
Ẹ ṣe.
Mi mọ̀ bóyá mo sọ létí yín tẹ́lẹ̀. Ó affect mi tó yẹ pé ẹ̀yìn wá ń dùn mí. Tó bá dẹ̀ jẹ́ iná tí mo lè lọ, ẹ lè sọ fún mi o. Ẹ̀yìn ń dùn mí gan mọ́ ibi ìtàn mi.
Ṣé rí wípé èèyàn ò kí mọ nǹkan tán? Egbin Ọ̀run tún béèrè lọ́wọ́ màmá tó ń sọ̀rọ̀ yìí, màmá tó ń ṣe show yìí, wípé tí wọ́n bá dẹ̀ tún mọ nǹkan tí òun lè lò, ó ní tí wọ́n bá dẹ̀ tún mọ nǹkan tó òun lè lò pé kán fún un. Ṣe rí wípé ọgbọ́n ò pin síbì kankan? Ọgbọ́n kò pin síbì kankan. Òun dẹ̀ lè wá rí ẹni tí ẹ̀yìn yẹn ń dùn, kó dẹ̀ pray fún kí ẹ̀yìn yẹn lọ, but òwú àmì àtùpà òkè rìnà rí ìdí ara ẹ̀. Ẹ máa gbọ́ lọ.
Ó ń dùn mí, ó ń dùn mí gan.
Ó ló dùn gan.
Tó mo ti wà relieved Mo tí mo lọ sí hospital ń gbà yẹn tí mo fi ṣe fídíò kan pẹ̀lú ẹ̀.
Ó lóun wà relief díẹ̀.
So ẹ̀yìn ń dùn mí, ó ń ṣe mí gan. Gbogbo ojú yẹn mo kàn ṣàkárá ni.
Now, ibi tí mò ń lọ gan ni mo ṣẹ̀dé yìí. Egbin Ọ̀run sọ wípé, ah, ó mà ṣe ò, kábíyèsí Ọlọ́run. Always tẹ́ bá rí ọmọbìnrin wòlíì yìí, because the way you judge people, bọ́n ṣe máa ṣe ìdájọ́ títí ẹ náà nìyẹn. Ṣebí ọmọ tó kú lọ́sàn-án, òun ló fìyà ẹ̀ fún mi mọ bó ṣe ń parí òwe yẹn, ló jẹ́ kí ayé rìdí ìyá ẹ̀. Ṣebí tó bá jẹ́ pé ẹlẹ́mìí ò tí ì gbá lẹ́nu Egbin Ọ̀run sìn, Gbogbo káràkátà, fótòfótò, fìtìfìtì táwọn èèyàn ń sọ káàkiri, ṣé wọ́n máa rí sọ ni? Wọ́n lè rí sọ náà, wọ́n lè rí sọ náà. Ṣùgbọ́n mo sọ fún yín wípé nǹkan kan tí Ọlọ́run fi ju gbogbo wa lọ, òun ni ikú. Ẹ má fi ikú yọ ẹnikẹ́ni mọ́, no matter what. Even kí ẹni yẹn jẹ́ ọ̀tá ẹ, kí ẹni yẹn jẹ́ ọ̀tá tó o ti sọ fún wípé tó ti tí wọ́n ti sọ lọ́kàn ẹ wípé o lè dáríjì mọ́ láéláé, tó o bá gbọ́ pé ó kú, má fi ikú yọ ẹnikẹ́ni, má fi ikú yọ ẹnikẹ́ni, no matter what. Ẹ jẹ́ kí Ọlọ́run fúnra ara ẹ̀ kó máa ṣe ìdájọ́ oníkálukú. Stop making yourself a judge or a lawyer over people again. Ẹ má jẹ́ kí n sọ, ẹ má jẹ́ kí n tàn yín. Ọ̀rọ̀ ilé ayé yìí, ìrìn àjò àwa ẹ̀dá nílé ayé, ó dàbí ọkọ̀ luxurious bus ni. Ẹ mọ luxurious bus táwọn Ìgbò máa ń lò, tó máa ń gbé lọ sí ọ̀nà ìlú wọn yẹn? Bí ìrìn àjò àwa ẹ̀dá ṣe rí nìyẹn. Ẹ mọ̀ pé luxurious bus tó bá lọ, tó bá dé ibì kan, ó lè dúró kẹ́nìkan bọ́ sílẹ̀, ó lè dúró kẹ́lòmíì tún bọ́ sílẹ̀. Ẹ̀gbin Ọ̀run sọ wípé gbogbo ijó tóun ń jó yẹn, òun kàn ń ṣàkárá ni, òun kàn ń ṣaka ni, ó kàn ń dánú ara ẹ̀ dùn ni. She's just making herself to be happy. She's making herself to be happy. A lot of àwọn ìránṣẹ́ Ọlọ́run ló jẹ́ pé wọn ò lójú oorun, tí wọ́n dẹ̀ máa jáde wá síta, tó máa gbàdúrà fẹ́yìn, tẹ̀yìn máa rí wòsàn, tó dẹ̀ jẹ́ wípé àwọn nọ́ọ̀sì nǹkan tó jẹ́ wípé ó ń jẹ́ ìbànújẹ́ fún wọn. Ṣèbí tí ikú bá dé, ẹ̀yin yìí náà lẹ máa jáde, lẹ máa sọ pé wọn kì í sinmi. Ẹ̀yin náà lẹ máa sọ pé wọn ò take care health wọn. Tí èèyàn bá ti kú, ẹ sinmi agbájá, ẹ jọ̀ọ́. Ẹ má tọwọ́ bọ ẹbí Ẹ̀gbin Ọ̀run, ẹ fi wọ́n sílẹ̀, ẹ jẹ́ kí wọ́n mourn in silence. Mohbad ló ti kú láti bí over láti last year. Ẹbí Mohbad ò ní ìsinmi dèní tí mò ń sọ̀rọ̀ yìí. Kò dẹ̀ sí nǹkan méjì, èmi àti yín òun là ń fà á. Ẹni tí ò tí kú kò tí mọ ikú tó máa pa òun o. Ikú kò ṣeé yọ ẹnikẹ́ni. Olówó máa kú, tálákà máa rọ̀run. Àwọn òyìnbó gan tí wọ́n ṣe gbogbo medical equipment tó mú tó ń gbé ẹ̀mí ró, ṣé wọn kì í kú ni? Wọ́n ń kú náà. Ṣé wọ́n sọ fún yín wípé àwọn òyìnbó wọn kì í bímọ kú ni? Wọ́n ń bímọ kú náà, torí wípé Ọlọ́run lọ̀gá gbogbo wa sẹ̀. Bíbélì dẹ̀ sọ wípé ègbé ni fún ẹni tó bá ti fi ẹlẹ́ran ara ṣe ìgbẹ́kẹ̀lé. Torí wípé ẹ̀ ń fi ènìyàn ṣe ìgbẹ́kẹ̀lé, òun lẹ ṣe máa ń rò wípé á ṣé ẹni tó sọ pé kó rí fífọ́ ẹnìkan lọ, ṣé kò yẹ kó sọ fún tara ẹ̀ kó lọ ni? Ọjọ́ tí oníkálukú dá, kò sẹ́ni tó mọ̀ ọ́, àjùlọ Ọlọ́run ni. Ibi tí èèyàn bá máa kú sí, ò mọ̀ ọ́. Oúnjẹ tí wàá jẹ kányìn, ò mọ̀ ọ́. Sister mi, Àǹtí Bọ́sẹ̀, omi tó máa mu kẹ́yìn, ò mọ̀. Aṣọ tó máa mu ò, aṣọ tó máa wọ̀ kẹ́yìn, ò mọ̀. Ilé ayé tá a wá, ńgbà tá a fẹ́ dáyé báyìí la ṣe di ọwọ́ wa kúkúkú báyìí ni. Ìgbà tá a dáyé tán, kò ń ṣọjọ́ tó bí wa gan la la ọwọ́ wa, kò ń ṣọjọ́ tó bí wa la la ọwọ́ wa. Àtomi àtẹ̀jẹ̀ la fi wá sílé ayé. Asunkún wo ayé ni. Ọjọ́ tá a bá fẹ́ kúrò láyé, wọ́n máa fi ẹkún sìn wá ni. Kí ló dé tá a délé ayé, tá a wá sọ lé ayé dà wá lọ? Tẹ́lòmíì bá lọ síbi ìsìnkú, àsìkò tó wà ń bi ìsìnkú yẹn nìkan ló nírònú mọ́. Àsìkò tó wà ń bi ìsìnkú nìkan ló ní èrò péréte. The moment tó bá ti kúrò níbi ìsìnkú yẹn báyìí, ẹni tó máa bà tiẹ̀ jẹ́ ló tún wá kiri. Ẹni tó máa bà tiẹ̀ jẹ́, tó máa bà yí ẹ̀ jẹ́ ló tún wá kiri. Ẹ wá sọ wípé ẹ̀ ń sin lọ́hùn, ẹ wá máa torí òkè kan dé orí òkè méjì, yet you are still wishing ọmọ ẹ̀dá ẹlẹ́ran ara bíi tiẹ̀. Ò ń ro ibi rò ó, ò ń ro ikú rò ó. Kí ló dé? Ẹ jẹ́ ká sinmi, ẹ jẹ́ ká sinmi, ẹ jẹ́ ká sinmi. Ẹ jẹ́ ká fi Prophetess Mọ́rẹ́níkejì Ẹ̀gbin Ọ̀run, ẹ jẹ́ ká filẹ̀, ẹ jẹ́ kó sùn. Ẹ fi gbogbo ìdájọ́ tẹ bá fẹ́ máa ṣe fún un, ẹ fi sílẹ̀. Ẹ jẹ́ kí Ọlọ́run fúnra ara ẹ̀, Ẹ jẹ́ kó take care. Ẹ̀yin kọ́ lẹ máa take care. Ọlọ́run lọ̀gá gbogbo wa. Ọlọ́run lọ̀gá gbogbo wa. I'm telling you, stop judging people. Stop judging people. There's a portion in the Bible tí mò ń wá. Tẹ́ ẹ bá mọ nǹkan tí part yẹn tó sọ, ogún kan ṣoṣo tí èmi àti yín tá a ní, bóyá president ni ẹ o, bóyá senator ni ẹ o, bóyá ò tiẹ̀ ní nǹkan kan, one ogún kan ṣoṣo ni ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé a ní. Nǹkan tá a bá jẹ sí ẹnu wa, òun logún wa. Whatever you eat, nǹkan tó o jẹ, máa jẹun déédéé. Yéé save owó, má save owó mọ́. Mi ì sọ pé kó má ní savings o. I'm not saying you should not have savings o, ṣùgbọ́n jẹ oúnjẹ sí ẹnu ara ẹ. Johnson Oseyemi Esther, mo rí yín. Jẹ oúnjẹ sí ẹnu ara ẹ. Jẹ oúnjẹ sí ẹnu ara ẹ. Honestly, mò ń wá that particular verse. Mi mọ̀, mi tí rí. Honestly, mi tí rí. The only thing tó jẹ́ tiwa òun ni tó jẹ́ ogún wa, nǹkan tá a bá jẹ sẹ́nu. Tó bá wù ẹ́, fi gbogbo ilé ayé yìí kó fi kọ́lé. Tó bá wù ẹ́, fi gbogbo ilé ayé yìí kó fi ra mọ́tò. When you are done, you are done. Tẹ́lẹ̀mí bá ti dé, tó bá ti tẹ remote yẹn, mi ì fẹ́ mọrú agbára tó ní. Èèyàn kú, wọ́n jí dìde, kò tí ọjọ́ ikú ẹ̀ ò tí ì pé ni. Èèyàn kú, pásítọ̀ jí dìde, ọjọ́ ikú ẹ̀ ò tí ì pé ni o. Tọ́jọ́ ikú ẹ̀ bá pé, ó ti lọ nìyẹn, àwo lọ nìyẹn, kò sí nǹkan tó lè dá padà. But tí ọjọ́ ẹ̀dá ò bá tí ì pé, tí ọjọ́ ẹ̀dá ò bá tí ì pé, kò sí nǹkan tí anybody lè ṣe sí i. Ẹ yé fi kú yọ̀ọ̀yàn, ẹ yé fi ikú, ẹ yé fi yọ èèyàn. Ikú, ẹ yé fi yọ̀ọ̀yàn. Ẹ yé fi kú kẹ yé fi yọ̀ọ̀yàn. Ẹ má fi kú yọ ẹnikẹ́ni. Ẹni tó bá kú, bóyá ẹnìyẹn ṣeré o, bóyá kò ṣeré o, it's not for me, it's not for you láti sọ wípé bó ṣe rìnrìn àjò ẹ̀ kò rìn dáadáa, tàbí láti sọ wípé bẹ́ẹ̀ nìyẹn ṣe kú o, kò kú dáadáa o. Ṣé wọ́n wà ń bẹ̀ nígbà tó ń bọ̀ nílé ayé ni? Ṣó o mọ nǹkan tẹ́ni yẹn tó wá gbélé ayé ṣe? Ṣó o mọ ohun tó wá gbélé ayé ṣe? Ikú tó rọrùn jù òun ni kéèyàn fọwọ́ rọrí kú. Still náà, tá a bá tún fẹ́ gbàdúrà, tá a bá fẹ́ sùn, à á sọ pé kọ́lọ́run má jẹ́ ká tójú oorun dójú kú. Orin Muslim kan wà tí mo like dáadáa, mi mọ̀ bóyá mo lè rántí tune yẹn mọ́. Ó ní ẹ̀ ara ń fa àlùjọ́nà, ẹ̀dá ò sì fẹ́ kú. Àyídá àlùjọ́nà làláì kó kú lójú. A fẹ́ wọ àlùjọ́nà, ṣùgbọ́n a fẹ́ kú. Kò dẹ̀ sí èèyàn, kò sí bó ṣe fẹ́ dálùjọ́nà tó wá tiẹ̀ kọ́kọ́ kú ná. Ṣùgbọ́n àdúrà mi sí gbogbo ojú tó ń wò mí àtetí tó ń gbọ́ mi ni wípé ikú àìtọ́jọ́ kò ní jẹ́ ìpín èmi àti yín. Ògo dé, ẹ̀mí pin kò ní jẹ́ ìpín wa tọmọtọmọ. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ń wò mí lọ́wọ́lọ́wọ́, wọn ò ní ru òkú ọmọ, wọn ò ní ru ká wa mọ́lé. Nǹkan kan wà, there was a day this particular Egbin Ọ̀run, when she was talking about her life story, her life history, ó ní òun ti jẹ ìyà. Ó ní nǹkan tó dùn òun jù ní wípé màmá òun ò dúró jẹun ọmọ. Egbin Ọ̀run ló ń sọ story ara ẹ̀. Ó ní màmá òun kò dúró jẹ́ńjẹ ọmọ. Mo dẹ̀ tún gbọ́ tí àbúrò ẹ̀ náà tó sọ pé ẹ̀ kíyà má jẹ àwọn ọmọ tiẹ̀, torí wípé màmá àwọn náà da àwọn sílẹ̀, kò dúró jẹ́ńjẹ ọmọ. Gbogbo ojú tó ń wò mí àti etí tó ń gbọ́ mi, gbogbo ègún tí kì í mú èèyàn láti jẹ́ńjẹ ọmọ, ègún tó máa ń mú èèyàn ṣiṣẹ́ tí kì í jèrè rẹ̀.
Kò ní jà wá tọmọtọmọ. Ègún tó máa ń ṣiṣẹ́, tó máa ń làkàkà, tó máa ń ṣiṣẹ́, tó máa ń jẹ́ pé ní àkókò tó bá wá tó láti jẹ́ǹjẹ ọmọ, tí kì í jẹ́ kí èèyàn dúró jẹ́ǹjẹ ọmọ, kò ní ja èmi, kò ní ja ẹ̀yin tẹ́ ń wò mí náà. Ẹ má jẹ́ ká dá ẹnikẹ́ni lẹ́bi, ẹ má jẹ́ ká dá Egbin Ọ̀run lẹ́bi. Bó ṣe yan títí ẹ̀ ló ṣe yàn yẹn, ó dẹ̀ ti bá tiẹ̀ lọ, ó ku òun àti ẹlẹ́dàá ẹ̀. Tó bá ṣe eré, ó kù òun àti ẹlẹ́dàá ẹ̀. Tó bá kù díẹ̀ káàtó, ó kù òun àti ẹlẹ́dàá ẹ̀. Kì í ṣe fún ẹnikẹ́ni nínú wa ká máa fi ẹnu ṣáátá ẹni tó ti kú. Even ẹni tó wà láyé gan, má fẹnu ṣáátá wọn, torí lára ìfẹnu ṣáátá ẹ, ó lè mú ikú òjijì wọlé bá ọmọ ẹlòmíì. Níbi àwọn comment ìsọnù tá a máa ń comment káàkiri, àtọ̀rọ̀ míì tí àwọn speaker àti blogger tá à ń sọ káàkiri, ó ti pe ikú wọlé fọ́mọ ẹlòmíì tá a mọ̀. Àá dẹ̀ máa blame. Tẹ bá rí ẹlòmíì tó bá analyze ayé aláyé báyìí, ẹ máa rò pé òun àtẹni yẹn wọ́n jọ ń sùn, wọ́n jọ ń jí ni. Tó bá bẹ̀rẹ̀ sí analyze life ẹlòmíì, ẹ bí lèrè pé, jọ, ṣé ẹ jọ ń sùn, ṣé ẹ jọ ń jí ni? Ṣẹ́ni yìí ro kíní fún ẹ? Tí àwọn blogger báwọn speaker kan tó bá sọ story ẹbí kan fún ẹ, wọn ọ̀rẹ́ bí yẹn rí o. Ẹbí yẹn kọ́ ló pè wọ́n jókòó tán fún wọn bọ̀, torí pé wọ́n fẹ́ get clout, wọ́n fẹ́ get viewers, wọ́n wá coin gbogbo story, wọ́n wá gbé kalẹ̀ fún yín. Ẹ̀yin náà dẹ̀ ṣe kí ni? Ẹ̀ kàn key into it, lẹ́bàá máa ju comment tí ò da, lẹ́bàá máa jù sílẹ̀. Ọjọ́ kan ń bọ̀, àwa náà máa gbé apá tápá ò ní ṣe é gbé, á gbé ẹsẹ̀ tẹ́sẹ̀ ò ní ṣe é gbé. Ẹ jẹ́ ká róore o, kì í ṣe torí èní, ṣùgbọ́n nítorí ọ̀la, ṣùgbọ́n nítorí ọ̀la tí Egbin Ọ̀run lóde yìí o. Gbogbo wa pátápátá àní fikú lókìkí. Ẹni tí ò mọ̀ wá, tí ò tó ṣe ṣàkàṣàkà ẹnu sí wa, kò ní di ẹni tí ó máa yànnàná ọ̀rọ̀ ayé wa lójú lórí ayélujára. Kò ní fi ikú wa, kò ní fi máa yànnàná ògo ayé wa.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.